Àṣírí tí gbajúgbajà olóṣèlú ilẹ̀ Haúsá ni tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyún Mallam Nasir El-Rufai, àṣírí tó mà tú nípa bí ọ̀kan lára àwọn gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olùkọ́ ní iléèwé gíga, ìyún ọkùnrin kan tí wọ́n ń pè ní Abubakar Idris, tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ sí Dadiyata. Àṣírí tí El-Rufai tó tú nípa bí ọkùnrin náà bó ṣe déédéé dàwátì láti nǹkan bí ọdún 2019, ó mà ti di ariwo, tó sì jẹ́ pé bí El-Rufai bó ṣe tú àṣírí pé bí ọkùnrin náà bó ṣe sọnù kò wá látọ̀dọ̀ òun, àti pé kí wọ́n wá sí gómìnà àná nípínlẹ̀ Kano, ìyẹn Alhaji Abdullahi Ganduje. Ọ̀rọ̀ ń ti di awuyewuye ńlá tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Ganduje àti El-Rufai wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀kò ọ̀rọ̀ síra wọn, tí wọ́n tún gbé ara wọn ṣépè ńláńlá lórí ẹ̀rọ ayélujára. Ẹ rántí pé ọ̀kan pàtàkì lára àwọn alẹ́nulọ́rọ̀ àti ajìjàǹgbara ní orí ẹ̀rọ ayélujára ní Abubakar Idris tí gbogbo ayé mọ̀ sí Dadiyata, tó ń gbé ìlú Kaduna, tó sì jẹ́ pé ọ̀kan lára àwọn tó ń fi ìjọba El-Rufai lògbòlògbò, èèyàn tó máa ń sọ̀rọ̀ sí ìjọba El-Rufai, ó ní Dadiyata. Gbogbo àwọn àṣìṣe àti kùdìẹ̀kudiẹ tó wà nínú ìjọba El-Rufai, ó ní Dadiyata ìlú máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn El-Rufai tó sì rí Dadiyata gẹ́gẹ́ bí alátakò ìjọba wọn. Kódà àwọn kan nínú wọn ti fẹ̀sùn kàn rí pé bóyá ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn alátakò láti dojú ìjọba El-Rufai ọ̀gá àwọn rú ni. Ṣá ọlọ́jọ́ 12 nínú oṣù kẹjọ 2019, oní Dadiyata ló mà déédéé dàwátì nígbà tí àwọn ajínigbé tí wọ́n déédéé ya wọlé ẹ̀ tán gbé lọ, tí wọ́n sì rí títí di àsìkò tí à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, ìyẹn nǹkan láti nǹkan bíi ọdún 6.5 sẹ́yìn. Ṣá o, nígbà tí El-Rufai tí ó ń sọ̀rọ̀ nípa Dadiyata nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lórí tẹlifíṣàn Arise TV lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tí ó kọjá, ni wọ́n bi í léèrè pé kí ló mọ̀ nípa bí Dadiyata bó ṣe di àwátì, nítorí pé òun ni wọ́n ń fẹ̀sùn kàn. El-Rufai ní òun ò mọ̀ nǹkan kan nípa Dadiyata. Ó ní Dadiyata, tí wọ́n bá fẹ́ mọ bó ṣe dàwátì, kán lọ wá, kán lọ béèrè lọ́wọ́ Ganduje, nítorí ó ní ọ̀tá Ganduje ni. Ó ní Ganduje ló máa ń bú, kì í bújọba òun. Kódà ó nígbà tó sọnù gan tán sọ̀rọ̀ ẹ̀ nípa òun, òun ò tiẹ̀ mọ̀ rí, òun ò gbórúkọ ẹ̀ rí. Ó ní bó lòun yóò ṣe wá ní kán lọ jí ẹni tóun ò mọ̀ rí gbé. Ó ní Ganduje ní ọ̀tá ẹ̀, àti wípé àwọn ti gbọ́ wípé láti Kánò ni wọ́n ti rán àwọn tó wá gbé tí wọ́n ti rán wá. Tí El-Rufai sì tún ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó tó ń tún ní wípé ọkùnrin ọlọ́pàá kan tí wọ́n gbé láti ìlú Kánò lọ sí Èkìtì, ó ló jẹ́wọ́ wípé lára nǹkan tóun kábàámọ̀ tó sì jẹ́ ìbànújẹ́ fún òun lára iṣẹ́ burúkú táwọn olóṣèlú gbé fóun, ó ní bí wọ́n ṣe ní káwọn lọ jí Dadiyata, káwọn lọ jí gbé láti Kánò. Tí El-Rufai sì ní ẹ̀rí tí òun ní lọ́wọ́ nìyẹn, ìyẹn bí ọlọ́pàá náà ṣe jẹ́wọ́ pé Ganduje ló mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Níṣẹ́ ni ariwo mà sọ tí ọ̀pọ̀ àwọn ajìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn sì ń sọ pé kí ìjọba àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ká dìde sí ìwádìí ọ̀rọ̀ Dadiyata pẹ̀lú ọ̀rọ̀ tí El-Rufai sọ yìí, ká sì pé òun àti Ganduje ká ṣe ìwádìí wọn. Ẹni tí ó bá lọ́wọ́ sí ibi ọkùnrin náà tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé wọ́n á ti pa bí ó ṣe di àwátì òjijì.